Látẹ̀lé ayé kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Mo jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ká ṣe bí ẹni kú, káwọ́ ẹni tí ó ṣe dàrú ẹni. Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn, tẹ̀rù tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni. Ọmọ aráyé abániwọ̀rọ̀ bá òrí dání wọ́n. Ayé ò fẹ́ ní ìfọ̀rọ̀, orí ẹni ní pé kó yẹ ni. You gotta be strong 'cause the world is a battlefield. Òjò láyé ó gbé ní lọ, bá ò bá mọ̀ ọ́n wẹ̀. Má ṣe lọ̀lọ̀ ọ̀tọ̀ láì bá dé, tread softly, dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ni.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run, Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Ẹ kú ilé, ẹ kú àtàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Èdùmàrè yóò dìyànjú aládé o. Mo fọṣọfọṣọ, ìlà ọwọ́ mi ò parẹ́. Mo béèrè lọ́wọ́ àwọn bàbá bàbá ńlá mi pé bàbá, mo fọṣọfọṣọ, ìlà ọwọ́ mi ò parẹ́ o, ǹjẹ́ kí ló fà á? Àwọn bàbá ní kò lè parẹ́, àràṣẹ Elédùmarè ni. Ògo ni fókọ̀ rẹ. Onílé apá ọ̀tún ò fojú re wo ni, bẹ́ẹ̀ ìmọ̀ràn kà lónílé apá òsì ń gbà. Bíi kó bàjẹ́ kó bàjẹ́ ni tonílé ọ̀kan sọ. Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní fún wọn ṣe o. Adéyànjú aládé o, ẹ̀kú lé, ẹ̀kú àtàárọ̀. Èmi ọmọ yín náà ni AIJ. Mo tún ti dé láṣàlẹ̀ lórí ètò ẹ̀kú ìyànjú. Ẹ̀yin tẹ́ ẹ ti dé láti ibi iṣẹ́, ẹ̀kú lé o. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń múra, ẹ̀kú múra. Èdùmàrè yóò déyànjú gbogbo wa ládé. Mo gbájú mo bárun lórí mi mọ bó ṣe débẹ̀ o. Ara iṣẹ́ ọba mi Èdùmàrè náà ni. Ìkànnì Baba ló ń tá ń bì ni mo wà, ibẹ̀ lẹ ti ń gbọ́ mi kedere. Bàbá ló ń tá ló jẹ́ kẹ́ máa gbóhùn mi, àwọn náà jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran. Bàbá ló ń tá, ìdí ẹ̀ ni mo fi sọ wípé Ọlọ́run ọba mi Èdùmàrè yóò dèyànjú yín ládé o. Iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́. Lórí ètò ẹkú yànjú, Àwọn olólùfẹ́ wa ti ń wọlé, ẹ ṣeun ṣeun, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Èdùmàrè ó dèyànjú gbogbo wa ládé, ẹ̀ṣà mi kẹ́kà mi àdúrà jẹ. Aya bàbá ló ń tà, mo rí yín bẹ̀ yẹn o, ẹ kú iṣẹ́ látàárọ̀. Àwọn ni wọ́n wà nídìí ètò ìdáná. Tàbá kúrò lórí ètò, wọ́n ti máa pàtẹ gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n ní ká tún tọ́lé iná wò. Oríṣiríṣi ẹja ló wà ńlẹ̀. Ẹja mú òyù kíká, ọ̀tọ̀ ní tinú ẹ̀fọ́, ọ̀tọ̀ ló bẹ́gùsí dé, ọ̀tọ̀ ní tinú omi ọbẹ̀. Ẹ máa pè wá lórí aago. Ẹ ṣeun ṣeun, ẹ kú iṣẹ́, àyà bàbá ló ń ta. A tún ti dé lórí ètò láṣálẹ́, orí ètò tẹ́ ti ń fẹ́, tẹ́ ti ń dúró dè, èyí tẹ́ ń gbádùn wa dáadáa bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ orí ètò ẹ kú ìyànjú. Ẹ dádì àti mọ́mì, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Ọlọ́run ọba ta ti gbó, Ọlọ́run ọba tó ti yó ká tó gbóúnjẹ kaná, ògo ni fókọ̀ rẹ o. Kò sẹ́dá àlàyé kankan tó lè gbóúnjẹ fọlọ́run ọba òkè, nítorí pé ẹ lè dúró tọ́lọ́run ọba bá dúró wájú yín, ẹ tiẹ̀ lè rórí ẹ̀ débi tẹ́ ẹ máa rójú ẹ̀. So ọ̀nà wo lẹ fẹ́ gbà fi gbóúnjẹ fún lẹ́yìn ká máa fọpẹ́ fún un? Ó ní ọpẹ́ ló ń jẹ òun o. Kí lẹ̀yin ń fún dádì àti mọ́mì? Kí lẹ fi ń fún? Kí lẹ fi ń fún lóúnjẹ? Kò ń ṣe pọ̀nmọ́ ló ní kẹ́ gbé wá àbí jollof rice, kò ní kẹ́ gbé wá dà ló wá. Ntí mò ń sọ ó yẹ kó yé yín. Kò ń ṣe nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn nìyẹn. Olórin ọpẹ́, ó ní ọpẹ́ ló ń jẹ òun. Ẹ ní láti rò lẹ́ẹ̀mejì, òun gangan ló fẹnu ara ẹ̀ sọ. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ kú ilé o, ẹ káàbọ̀ ń bẹ̀ yẹn, ẹ dẹ̀ kú ìyànjú. Ọlọ́run ọba mi òkè adéyànjú gbogbo wa ládé. Ká tó máa wọnú agbami ètò lọ, mo ní kí n tó rán wa létí nítorí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé sórí ètò yìí pé àǹfààní wà láti máa polówó ọjà yín lórí ètò Ẹ Kú Ìyànjú. A ní ètò lọ́lọ́kan òjọ̀kan lórí ètò yìí. Ọ̀kan ni Sọ́wọ́ ń Yá, ọ̀kan ni Àyọkà. Àǹfààní wà láti polówó nínú àwọn ọ̀kan nínú àwọn prógámù wa. Ọ̀kan ni My Gift. Ẹ̀dá di nǹkan tẹ́ ń rò gangan tẹ̀dẹ̀ mọ́pọ́mọ́ yín ní tálẹ́ǹtì láti kọ gospel music, ẹ gbé wá sórí ètò. Àǹfààní wà, ẹ̀yẹn bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Bàbá ló ń ta ló jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran. Àwọn náà ti wà nílé agodo látàárọ̀, wọ́n ń to gbogbo wáyà pọ̀. Ẹ ṣeun ṣeun, bàbá ló ń tà o, iléeṣẹ́ yín ò ní jóná. Ọlọ́run ọba ló sọ fún Mósè nínú Bíbélì, ó ní kó na ọ̀pá ọwọ́ ẹ̀ sórí òkun pupa. Ọlọ́run ọba, ògo ni fókọ rẹ̀. Nǹkan tó bá ti ṣe tán, kò sí tẹ̀dá àlàyé kankan lè ṣe sí i. Ìdí ẹ̀ ló fi jẹ́ wípé mi ò lè ṣe kí n má yin bàbá yẹn, mi ò lè ṣe kí n má kọrin ọpẹ́, nítorí mo mọ̀ ọ́ lóore o. Mi ò fẹ́ fibi ṣó lóore. Ìdí ẹ̀ la ṣe fẹ́ gbórin ọpẹ́ wọlé.
Orin ọpẹ́ leléyìí. Ẹ àwọn tó máa ń bá mi lọ lórí ètò yìí, wọ́n ti mọ bá a ṣe máa ń ròòlù ẹ̀ pé àwa ò lè ṣe ká má dúpẹ́. Tí mi ò bá lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ta ni kí n tún fọpẹ́ fún? Ọlọ́run ọba òkè, òun ló ń fún wa ṣe lórí ètò yìí, òun ló jẹ́ kẹ́ máa wò wá kedere. Ẹ dádì àti mọ́mì, ẹ fọpẹ́ fún torí pé ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ibi tẹ́ ẹ wà lónìí kò ń ṣagbára yín. Ẹ gbápá yín ó ṣe é gbé, ẹ gbẹ́sẹ̀ yín ó ṣe é gbé, ẹ gbé bọ́dì yín, ẹ ju bọ́dì síwájú ó ṣe é jù. Ẹ rí gbogbo àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ yín, dádì good morning, ẹ mọ́mì good morning. Ó yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Ọ̀pọ̀ làwọn tájọ sùn lálẹ́ àná, ṣùgbọ́n wọn ò jí sí mọ́lẹ̀ àlàyé báyìí. A ò fi yìn wọ́n, àfi ń gbé títóbi ìwọ Ọlọ́run àlàyé ga ni. Ó sùn lórí bẹ́ẹ̀dì ẹ, má gbàgbé pé àwọn kan orí ilẹ̀ lẹ̀ ni wọ́n sùn. Ó gbómi, ó ṣe mú mi, ó mu tútù, ó mu gbígbóná, kódà ó tún po tíì mú fúnra lára rẹ̀. Má gbàgbé pé àwọn kan ò lè mú bí wọ́n ṣe mú. Á fún ọ lóore ọ̀fẹ́ láti lè ṣe gbogbo yẹn. Àwọn kan wà nílé ìwòsàn, wọ́n fẹ́ ṣe gbogbo ohun tó ń ṣe yẹn, ṣùgbọ́n a fún wọn láǹfààní. Orí bẹ́ẹ̀dì ẹ ló sùn, àwọn kan sórí ẹ ní, o tún ń complain. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká má bàa gbé ọ kúrò níbi tó wà, ká má bàa gbé ẹ sílẹ̀ lẹ̀. Fọpẹ́ fún kó lè bá rí mi gbà, má yà fi ibi ṣó lóore ẹ̀dá. Ìdí ẹ̀ à lè ṣe ká má dúpẹ́ lórí ètò ìka tó worí agodo lọ.
Jídíjọ́ ọ̀rọ̀ mi ti dayọ̀ o.
Ẹ dádì, mo mọ̀ yín dáadáa, ẹ lè ṣe kẹ́ má dúpẹ́.
Arére
Àmọ́ ọpẹ́ yín ò tó o.
Bàkádàdé.
Ọpẹ́ èmi àti yín ò tó. Ká tún máa fọpẹ́ fún dáadáa ni.
Bàbá ṣeun.
Àwọn míì wà, gbogbo orí òkè ayé ni wọ́n mọ̀.
Tèmi.
Wọ́n tún dókè òkun, wọ́n ń wórí òkè kiri. Ọ̀rọ̀ wọn ò dẹ̀ jọmọ́rọ̀ orí òkè. Bóyá káàkáàká orin ọpẹ́ nìkan lọ̀rọ̀ wọn jẹ mọ́. Ogun ayé wọn bó ṣe tóbi tó, gbogbo ẹ̀ dẹ̀ di pẹ̀tẹ́lẹ̀.
Èmi àjọ.
Ẹ ọ̀pọ̀ ọ̀gbà nígbà míì la máa ń ṣe àwọn nǹkan tí ò tọ́ ta máa ń ṣe bá a wà lójú ọ̀nà. Ká yẹra wa wò. Ó gbàdúrà gbàdúrà, Ọlọ́run ọba ó dàbí ìgbà pé kò gbàdúrà ẹ̀, kò gbàgbé rẹ o.
Lẹ́bùrú.
Ó ń fàbò bò ọ́ ni.
Tẹ̀rẹ̀rẹ̀ kárí ayé.
O ti ń gbàdúrà, o ti ń béèrè many many things lọ́wọ́ Ọlọ́run.
Ṣàpótí.
O ò tí ì rẹ́yọ kan nù nǹkan mẹ́ta tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n òun ló dá ọ, òun ló mọ̀ ọ́, òun ló mọ̀ ọ́, òun ló dá ọ sí.
Sásí. Bí ọmọ lájà. Arúgbó ọjọ́. Oyíkìkì gbanigbani.
Ó mọ̀gbà tí yóò ṣe fún ọ.
Àyà.
Má fìbí ṣólóore.
Ìwà Èmi ni máa ṣe bẹ̀rù Ọlọ́run ọba.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ní reason tọ́rọ̀ ẹ fi rí báyẹn.
Parẹ́ o.
Ẹ ò ti ń wọ́ ọmọ ọjọ́ ti pẹ́.
King of Kings.
Ẹ kò gbàgbé rẹ o.
I am that I am.
Ìgbà tó ń béèrè, tó bá fún ọ ń gbà yẹn, bójú ṣe ń kàn ọ́ tó.
Alpha and the Omega. Let's be thy name.
Àmọ́ tó bá gbàdúrà rẹ, tó fún ọ ní ọmọ lásìkò ìgbà tó ń béèrè, ọmọ yẹn lè má dirun, lè má dọ̀gbọ̀n.
Èmi àjọ. Bàbá ṣe
Ìdí nìyẹn tó fi yẹ kó máa dúpẹ́.
Àwa yóò máa jẹ́ orí.
Orin ọpẹ́ lélẹ̀ láti ọwọ́ K Masha K the Ultimate.
Yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá.
Àwọn bàbá wa máa mọ àwọn orin.
Èmi àjọ.
Mo kó wa nírọ̀lẹ́ ìní.
Sókè wípé.
Mo kó wa ní àṣálẹ́ dáadáa fún gbogbo wa.
Ní tèmi.
Ẹ máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mò ń jẹ́ kó máa yé yín bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká kọ́ bá ṣe ń dúpẹ́ o. Bẹ́ẹ̀ ni, tá a bá dúpẹ́ òní, a lè rí mi gbà.
A kì í sì ṣe.
Má complain mọ́, dúpẹ́ lọ́wọ́ gbogbo ohun tó o ní.
Àwa yóò máa lékè ṣá.
Kó lè máa pọ̀ sí.
Gbogbo.
Àwọn míì ò get lọ system Ọlọ́run.
Gbẹ́sẹ̀ sókè.
Gbogbo wa are perfect.
Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Ibi tó o wà lónìí, Ọlọ́run ọba ló fi ọ́ síbẹ̀. Má wòra rẹ gẹ́gẹ́ bíi pé o wà ńlẹ̀ẹ́lẹ̀.
Ọ̀rọ̀ mi jíjí.
Ẹ a fẹ́ fi ọ̀rọ̀ ẹ ya gbogbo àgbáyé lẹ́nu. Kò ń ṣe pé ó gbàgbé rẹ o. Òun lọ gbogbo chọ́ọ̀chì lóòótọ́, òun dẹ́ṣẹ̀, ò dẹ́ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Bàbá
Ó wá ń wòra ẹ wípé kí ló dé?
Má tún gbẹ́sẹ̀ sókè.
Kí ló dé tí Ọlọ́run ṣe ẹ́ báyìí?
Bàbá ṣeun.
O ò mọ̀tọ́ ẹni tó dá ọ, o ò mọ̀tọ́ ẹni tó mọ̀ ọ́. Ìdí nìyẹn, farabalẹ̀. Ìwọ gan alára fúnra lára ẹ, òun gbàdúrà gbàdúrà, kí lọ́lọ́run bọ̀ ọ́ sọ? A lè máa gbàdúrà kéèyàn má ṣaláì má gbóhùn Ọlọ́run.
Má tún gbẹ́sẹ̀ sókè.
Àfìràn rán wòlíì.
Ṣeun púpọ̀ fún mi.
Ìran mi ò ṣẹ lójú ẹsẹ̀. Wòlíì gan fúnra lára rẹ̀ ò mọ̀ tó mọ̀ ìran tọ́lọ́run fi hàn án.
Ìwọ Ọba ẹlẹ́bùrú.
Ẹ bá a ṣe fi rán òun nìyẹn. Wòlíì máa sọ̀ràn míì tá a fi rán an, ṣùgbọ́n 20 ọdún lónìí, ìran yẹn ò tí ì ṣẹ.
Àtẹ̀rẹ̀rẹ̀.
Àmọ́ mọ́ gbàgbé wípé Ọlọ́run gbàgbé rẹ o.
Ọba Títí.
Kò gbàgbé rẹ. Ó ti nígbà tá a fẹ́ mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ láyé ẹ̀ ni.
Alábí.
Bartolomeo afọ́jú bá ṣe bí nìyẹn.
Abiyamọ lájọjà arúgbó ọjọ́. Oyíkìkì gbanigbani tó ń sáyà. Ìwà ló ń jẹ́ mi ni èmi ni máa ṣe bẹ̀rù Ọlọ́run ọba. Kábíyèsí mọ́ jù parẹ́ o. The Lord of the Lord, King of Kings, I am that I am, the Alpha and the Omega. Blessed be thy name. Èmi ẹjọ́ ẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Dádì àti mọ́mì, kí lẹ fi ń gbara yín níyànjú?
Bàbá gan sí Ọlọ́run ọba bá ń tú gbogbo wọn yọ Àyíndé o. Èmi àjọ gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Mẹ́bà lè ní bá ò bá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́ Àyíndé o. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun.
Sàdélé Abíọ́dún lélẹ́yìí, òun ló kù lójú ọpọ́n. Àwọn bàbá wa máa mọ̀ wọ́n rìn. Ẹ̀pọ̀ mọ́ yín ṣẹ́gbẹ̀ẹ́ kẹwàá kan á gbádùn ètò ẹ̀kú yanjú.
Adé orí mi kò ní di fìlà. Elédùmarè máa má jẹ́ ǹtẹ̀.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa tẹ́ ti wà nílé ọkọ, adé orí yín ò ní pín yẹn kẹ̀, ẹ̀ ní bàjẹ́. Adé orí yín ò ní bàjẹ́ o. Adé orí yín ò ní pín yẹn kẹ̀, ẹ̀yin gan ò ní rà, ẹ̀ ní pín yẹn kẹ̀. Ẹ ṣàmì kẹ́ kámi àdúrà jẹ́ ń bi gbogbo tẹ́ ti ń gbọ́ mi. Mr. Dele Abiodun, ọlọ́rẹ̀ẹ́ mi kan, olórin tó play ní last week lórí ètò ẹ̀kú yànjú yẹn, ó ní kí ni táìtù ẹ̀? Ó lóun ti wá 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 wá, ó ní King Sunny Adé lòun ń wá kiri. Mo ló ti sọnù. Ẹ̀rí kóhùn yẹn fẹ́ papọ̀. Ọ̀rẹ́ sọnù, ó wá mi rí, mo gbé padà sójú ọ̀nà. Ó ní ọ̀rẹ́ o ṣeun ṣeun. Mo ń fẹ́ lè kí bọ̀dá wa, ọ̀nkú wa, gbogbo nǹkan ni wọ́n jẹ́ sí wa àti gbé wọn wá sórí ètò yìí. Gbogbo ẹni tẹ́ ẹ mọ̀ náà ni èèyàn ńláńlá ńlá ni wọ́n.
Òní lọ́jọ́ bí wọn. Ẹ mò ń fẹlẹ́ kí wọn lórí ètò ẹ kú ìyànjú pé wọ́n kú ọjọ́ bí o. Ìgbà ọdún ọdún kan, wọ́n á ṣe 50, wọ́n á ṣe 80, wọ́n á ṣe 60, wọ́n á ṣe 100. Ẹ Mr. Kunle Afod, ẹ kú oríire. Èdùmàrè tó dá yín sí dàsìkò yìí á túbọ̀ máa dá yín sí o, ẹ̀yin àti fámílì yín. Òní lọ́jọ́ bíi Kúnlé Afod, ẹ kú oríire òní, ẹ kú ọjọ́ òbí, ìrẹ́ á máa wọlé yín o. Ẹ ibi tán ti ń ṣe fàájì lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo bẹ̀yẹn ń bọ́bù gan. Ẹni táyé ń fẹ́ ni wọ́n, ẹni táyé fẹ́ máa rí gbogbo ìgbà ni wọ́n. Ẹ á padà sórí ètò ẹ kú yànjú. Dádì, mọ́mì, kí lẹ fi ń gbara yín níyànjú? Ẹ dádì, ẹ ń rò pé bóyá kẹ́ lọ cheat lórí mọ́mì. Ẹ má dán wò ó. Ṣé nítorí sisi ọlọ́mọge tẹ́ ẹ pàdé nínú store, nínú Walmart ń bẹ̀ yẹn, ẹ má dán wò. Mọ́mì gan rẹwà, wọ́n rẹwà dáadáa. Ó ní tẹ́ ẹ rí tẹ́ fi kòrò kábọ̀ wọ́n lọ́wọ́ ẹ, torí wọ́n kójú òṣùwọ̀n ni. Ẹ mọ́mì rẹwà dáadáa. Ẹ nǹkan tẹ́ ẹ rí lára ọmọbìnrin tẹ́ ẹ rí ní store yẹn tójú dàbí ìgbà pé ó look so special. Ẹ̀yin ò ṣe lọ lékè lọ gbé mọ́mì sí shopping. Ẹ my dear, mo fẹ́ kó máa wọrú nǹkan báyìí. Ẹ mo fẹ́ kó ra lé, mo fẹ́ kó ra lé yìí. Ẹ sọ fún mọ́mì kí mọ́mì ra taste yín. Ẹ rí i pé tẹ̀yìn gan bá lọ bí iṣẹ́, tẹ́ bá dé lọ́jọ́ kejì, tí mọ́mì gan bá kó sínú àwọn aṣọ yẹn, ẹ àwọn aṣọ freestyle yẹn, àwọn tó look so sexy, tó fẹ́ jẹ́ kẹ́ cheat lórí mọ́mì, ẹ̀yin ò ṣe gbé mọ́mì kẹjọ lọ sí store. Ẹ mọ́mì ò sọ pé àwọn ò rà o, mọ́mì gan ò sọ pé àwọn ò sí ń bẹ̀. Ẹ nǹkan tẹ máa máa ṣe tó máa jẹ́ kí inú yín máa dùn, tó máa jẹ́ kí inú Ọlọ́run dùn sí yín, nítorí pé ẹ̀yin ṣètọ́jú mọ́mì, ìyẹn gan ló yẹ kẹ́ ẹ máa ṣe. Ẹ má wò ta, ẹ rí i pé mọ́mì gan rẹwà, mọ́mì gan beautiful. Oríṣiríṣi nǹkan là ń ṣe láyé ìta fi ń ṣì wá wù. Ọ̀nà tí ò yẹ ká máa tọ̀ là ń tọ̀. Kò sí ní tó burú o téèyàn bá ń ṣe lọ́nà tó yẹ kó máa ṣe. Owó tẹ fẹ́ lọ ná fún sisi mi níta, ẹ̀yin ò ṣe ná fún mọ́mì. Mọ́mì gan wà ń bẹ̀. Ẹ bá jọ lọ store tẹ́ dé tó di lọ́jọ́ kejì tí mọ́mì gan bẹ̀ sọ́rùn, tẹ́ dé láti ibi iṣẹ́, "Hey my dear, welcome, table ti set." Ẹ máa máa tún mọ́mì wò ni pé, "Ah ah, is this my wife?" Ṣe rí i pé mọ́mì gan rẹwà. Ìmọ̀ràn ni mò ń fún wa o. Ẹ à ń gbára wa níyànjú náà ni lórí ètò ẹ kú yànjú. Ẹ má náwó yín síta, ẹ fowó yín sílé. AIG ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ try tí mò ń sọ fún yín, ẹ rí i kó máa wọ́ọ̀kì fún yín. Ẹ èèyàn mi pàtàkì, ẹ̀gbọ́n mi dáadáa, ẹ DC Apos DC, ibi tó o bá wà báyìí máa gbọ́ mi dáadáa. Òkú yíyọ Ọlọ́run o. Ẹ wọ́n wà nínú ásídẹ́ǹtì ráńfẹ́ kan lálẹ́ àná, àmọ́ torí Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, ó wà láàyè, ó wà láàyè àtààyè. Ọlọ́run pamọ́, ó dá sí. Ọ̀tá ń try láti break ẹ̀ down ni, ṣùgbọ́n Ọlọ́run ọba òkè ò fún wọn láàyè. Òkú yíyọ Ọlọ́run, lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday kó lọ dúpẹ́. DC àpọ́ọ̀sì, mo mọ̀ pé òun gbọ́ mi, òun wò mí kedere. Òkú yíyọ Ọlọ́run, lọ dúpẹ́. Ẹ mo mọ̀ pé òun lè ṣe kó mọ́ lọ ilé ìjọsìn.
Ọlọ́run rí gbogbo ipá rẹ̀, ó rí gbogbo ipá tó ń gbé nínú chọ́ọ̀chì. Ara díẹ̀ nìyẹn tó fi yọ ẹ́. It's a very fatal accident, àmọ́ Ọlọ́run yọ ọ́, nǹkan kan ò ṣe é, kò fara pa, kò ń ṣòun ló jẹ̀bi o. Bọ́lá ń ṣe yọ ẹ́ kò yé wọ gan, torí heart ẹ ti fò lọ, ṣùgbọ́n ó jáde nínú mọ́tò yẹn, nǹkan kan ò ṣe ọ́. O kú oríire, mo bọ́ ọ yọ̀ o, o kú yíyọ Ọlọ́run. Orí ètò Ẹ Kú Ìyànjú náà la wà. Ẹ mọ̀ pé bá a ṣe wà lórí ètò yìí, mi ò lè ṣe kí n má polówó. Ẹ kò sí tó kéré jù o. Tẹ́yìn náà gbogbo tẹ́ ń tà yẹn lè gbé wá, àbáyín polówó ẹ̀, àbáyín fẹ̀ lójú. Before you know it, ẹ̀yin gan ti di worldwide. Oríṣiríṣi nǹkan là ń polówó lórí ètò yìí. Ẹ máa gbọ́ àwọn ìpolówó wa láìpẹ́. Ìpolówó tá a ní fún yín.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayo Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayo Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ẹ kú ìyànjú. Òun náà lẹ ti gbọ́ yẹn dáadáa. Tẹ bá máa ń wo àwọn ètò wa tó kù, bí àpẹẹrẹ Sọ́wọ́ ń Yá, Àyọkà, My Gift, ẹ rí i pé àwọn ọ̀dà ìpolówó la máa ń polówó. Ó pọ̀ ńlẹ̀ gan-an, ìpolówó wà ńlẹ̀, wọ́n dẹ̀ ti rí àyípadà lórí ọjà wọn. Ìdí ẹ̀ la fi ń sọ fún yín, nǹkan tẹ́ ń rò nínú yín yẹn gangan, ẹ gbé ọjà yín wá sí iléeṣẹ́ wa ń bí, àbá yín fẹ̀ lójú. Àwa kọ́ là ń ṣe, Ọlọ́run ọba ni. Ẹ lè regret rárá. Ẹ Délé Abíọ́dún náà lélẹ́yìí. Ẹ dádì, ṣe mọ̀ Délé Abíọ́dún? Ẹ mọ́mì, sẹ́yìn mọ̀? Mo jẹ́rìí yín dádì, àmì lè sọ ti mọ́mì o. Ẹ ọmọ yín ń kọ́? Ọlámídé làwọn yẹn mọ̀, Davido, Wizzy Baby. Ìgbà tí wọ́n nìyẹn. Àmọ́ ẹ jẹ́ ká máa fi irú àwọn orin kan máa gbọ́rú àwọn orin ìkọkúkọkọ o. Àwọn orin wọn máa rọ́gbọ́n kọ́ńbẹ̀ náà. Ẹ jẹ́ ká fi àṣà wa, èdè wa, ẹ jẹ́ ká fi kọ́ wọn lọ́gbọ́n, ẹ jẹ́ ká fi kọ́ wọn lọ́rọ̀. Àwọn míì wà tọ́rẹ̀ dádì wọn bá wá sílé, àbọ̀rẹ̀ mọ́mì wọn, àì àì àti kúnlẹ̀ ó le. Kò ń ṣe pé ẹ̀kọ́ ọmọ yín o, kò torí òyìnbó ti là wọ́n lójú. Ẹ mọ tó máa ṣẹlẹ̀ sí yín láyé ìjọ́un tẹ́ ẹ bá forúnkún yín kúnlẹ̀ méjèèjì fún ọ̀rẹ́ dádì yín.
Ọ̀dọ́mọdé ni wọ́n wà ó láyà.
Wọ́n máa fún yín láwọn ẹ̀márùn kan. Ẹ máa mì wẹ́rẹ́wẹ́rẹ́ níbi tẹ́ ẹ wà, ẹ dẹ̀ máa da nǹkan sáyà náà.
Ọ̀dọ́mọdé ni wọ́n sẹ́ ọ wà ó láyà.
Gbangba tó sùn lọ́yẹ́, ẹ iléeṣẹ́ wa ń bí, àyè wà ń bẹ̀. Bá a ṣe ń ṣètò yẹn, lè máa da nǹkan tútù sáyà náà. Ẹ máa máa gbádùn ètò wa, bẹ́ẹ̀ lẹ máa máa gbádùn atẹ́gùn ta ní bí.
Wà ó láyà èṣù rárá.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ sí gbogbo ẹ̀ ló wà nù, ó wà nù fíríjì ń bẹ̀ yẹn, ó ti tutù síbẹ̀.
Bí wọ́n sì láyà rẹ̀ ṣù, wà ó láyà Ṣàngó.
Ó láyà, ó láyà, olórí láyà, kò síbi tó lè korí bọ̀, kò síbi tó lè kọrùn bọ̀, kò síbi tó lè gbé bọ́dì lọ. Ṣé o ti yẹra ẹ̀ wò ibi tó fẹ́ wọ̀ yẹn? Ṣé ó dáa fún ẹ àbò léwu? Ọ̀pọ̀ àwọn míì ti sìnrìn nítorí pé wọ́n ń kọpí ọ̀rẹ́ wọn, àwọn náà fẹ́ gbé bọ́dì. Orí Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé o. Má kọ́pì, jẹ́ kí Ọlọ́run tọ́ ẹ sọ́nà. Ẹ kú ìyànjú. AIJ ló ń kí gbogbo wa o. Ẹ dẹ̀ kú múra sọ́nà. Ẹ múvì wa tó ń bọ̀ lọ́nà, AIJ Film Production. Ẹ kú múra. Ó máa dé bá yín lójú TV yín. Scofield lórúkọ ẹ̀. Ẹ ti máa máa rí ìpolówó yẹn wẹ́rẹ́wẹ́rẹ́. Mo mọ̀ pé ẹ lè wait. Ẹ ṣe gan dádì. Ẹ mọ́mì gan rẹ́rìn, wọ́n smile. Ẹ ṣeun ṣeun. Ojú tẹ fi máa wò ó kò ní relédè yín. Ẹ pè àwọn ọmọ yín sọ́dọ̀ kí wọ́n kẹ́kọ̀ọ́ nínú eré orí ìtàgé náà. Ó máa tó bá yín lórí YouTube. Kẹ́ tó sùn, kẹ́ tó jí, ó ti débẹ̀. Àárọ̀ ọjọ́ Sátidé, ẹ tún pàdé mi lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́ láago 8 gẹ́rẹ́gẹ́ níbí.
Lókè lọ́hùn yẹn, lábala ọ̀dọ̀ wa lọ́hùn yẹn tá a ti wá, ẹ máa máa wò mí láago 1 gérégé ṣaago 2.
Ṣoge bẹ́ẹ̀ ní ṣe ni.
Ẹ má gbàgbé o, ẹ mo tiẹ̀ trust yín ná. Sàdélé Abíọ́dún lélẹ́yìí.
Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ní ṣe ni.
No, ẹ má ron tẹ́ ń ron yẹn, kò ń ṣe King Sunny Adé.
Bẹ̀rẹ̀ kí náà jí.
Ohùn wọn fẹ́ jọra ni.
Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ní ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ní ṣe ni. A máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí náà tí rí ẹ̀dáre.
Mọ́mì ẹ̀ jí dádì, dádì ẹ̀ kànlẹ̀kùn yàrá mọ́mì ẹ̀ jí wọn pé ṣé wọn rí pé tò ti ń lọ ni. Ẹ ti mọ̀ pé mọ́mì ò lè ṣe kán má gbé tó ẹ kó yànjú. Ẹ bọ̀ ó rẹ bọ́dì díẹ̀. Ẹ̀yin tí ò dẹ̀ tí rẹ̀, ó yẹ kẹ́ ẹ jí mọ́mì. Ẹ mọ̀ pé mọ́mì máa bínú tí wọ́n bá mísì ètò yìí. Ẹ jí wọn, àkókò sì wà. Oòrùn tó kù lókè ó tó aṣọ ọgbẹ. Ọmọlọ́lá Oyèbádé, ẹ ọ̀la lọ́jọ́ òbí rẹ̀, ó kú ọjọ́ òbí o.
Adéwọlá wá wọn.
Àwọn ọlọ́jọ́ òbí pọ̀.
Pẹ́pẹ́yẹ tó dòkúta.
Ẹ Ọlọ́run ti fọdún kan kún ọdún ẹ̀.
Ajá tí ẹlẹ́yin ròkè tó ń bọ̀.
Ẹ ìwọ ni wàá lògbàlògbà.
Tó ń pariwo.
Wàá ṣe 40, wàá ṣe 50, wàá ṣe 60, wàá ṣe 80.
Ó wá Ọmọ bá fọ́ṣù. Agúnfà.
Nínú àlàáfíà, nínú owó, ọlá, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ló fi lò èyí tó kù nínú ìgbésí ayé ẹ̀ o. Ó kú oríire, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dá ọ sí. Ó fọdún kan kún ọdún ẹ̀ lọ́la. Kó o ní fọ́ọ̀n dáadáa. Mo mọ̀ kó o lè wéètì kó o jí. Ẹ̀yọ́ lè ti máa sùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ tó bá dẹ̀ ń gbọ́ mi, mo kí ọ happy birthday, Ọmọlọ́lá Oyèbádé. Àwọn tèkó lọ́nlọ́n nìyẹn, ara àwọn olólùfẹ́ wa lórí ètò yìí, torí ẹ̀ la ṣe ń kàn sí wọn. Wọn lè ṣe kán má gbé tó wa kó bọ́ sásìkò tán ń sùn, wọ́n á ti fi fóònù wọn sá láàtì. Aláàmú máa dán bí àláàtì ní gbàngbàng. Ẹ rí i pé tẹ bá gbọ́ àláàtì, kẹ máa sùn lọ kó rẹ bọ́dì gan, ẹ máa jí torí àláàtì owó ló dún. Báyẹn ló ṣe sẹ́ẹ̀tì àláàmù ẹ̀ sórí fóònù ẹ̀ nítorí ètò yìí náà ni, nítorí ìsọwọ́ ń ya ni, nítorí àyọkà. Ó tiẹ̀ lóun máa ń gbádùn àyọkà dáadáa, àwọn láìkì àwọn ètò wa. Ẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà náà láti ń ṣe gbogbo eléyìí. Ẹ bẹ́ẹ̀ náà ni oní bísínẹ́sì ni wọ́n ní kó wá polówó ẹ, wọ́n ti fi sọ́kàn. Ó ṣeun ṣeun ọ̀rẹ́ mi.
Irú ọ̀rẹ́ wo ni wọ́n ń ṣe sọ́mọlàkejì ẹ̀? Òun wọ́nà láti fa ìkejì ẹ̀ ṣubú torí pé ó wà níbi tó ga, ó fẹ́ débi tó wà. Ẹ bá yẹn kọ́ lọ̀rọ̀ ilé ayé o. Ò nídìí àti fa ẹni tó wà lókè ṣubú kí wọ́n náà tó dókè. Ìwà ọwọ́ rẹ ló máa sọ. Àmọ́ tó bá jẹ́rú èèyàn báyẹn ní ọ́, ètò ìwà fún ìyànjú ni ká fúnra wa lọ́rọ̀ sọ. À ń fi lè síra wa lójú ni. Tó bá ti ń ṣe é ṣe é ṣe é ṣe é, ahùn ẹ lọ́wọ́ lọ́jọ́ kan. Àmọ́ má dòró tí ó fi hùn ẹ́ lọ́wọ́ kó tó jáwọ́. Bó lórí rẹ̀ yọ̀, ká lè bàbá wọ̀ náà yọ̀. Ọ̀rẹ́ ẹ ra mọ́tò, ntókù tó fẹ́ ṣe ni pé kò fẹjọ́ ẹ̀sùn lórí ẹgbẹ́. Má dán wò, bó lórí ire yọ̀, má bínú ọmọlàkejì ẹ, ká lè bá àbáwọ̀ náà yọ̀ láìpẹ́ láì jìnnà. Nǹkan tó lérò lọ́lọ́run máa ṣe fún ẹ. Àmọ́ bó lórí ire yọ̀ náà o, kíre lè bá kàn wọ́n náà. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ọ̀pọ̀ nǹkan là ń ṣe láyé tó ń jẹ́ ká máa ṣe kan ṣe. Ọ̀nà tá à ń gbé nǹkan kà, ọ̀nà tá à ń tọ̀, tá a ṣe bíbẹ̀ yẹn lọ́nà. Torí pa ń kánjú, àṣàrí fẹ́ gba short cut. Àsìkò wà nù gbogbo nǹkan o. Tó bá gbàdúrà sọ́lọ́run pé Ọlọ́run, mo fẹ́ kó o ṣe báyìí, kó o ṣe báyìí, kó o ṣe báyìí fún mi. Ọlọ́run gbọ́ ẹ̀, ó dẹ̀ mọ̀gbà tí ó ṣe. Àmọ́ ìwọ ò mọ Ọlọ́run, ò mọ bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́. Paul sọ nínú Bíbélì, ó ní àwa ò rí ọ, ṣùgbọ́n àwa ń fi ìgbàgbọ́ rin ìrìn àjò náà. Nǹkan tó sọ nìyẹn o. Àti dá àwọn Paul ká tó dá ọ. Ẹlẹ́ran ara ni gbogbo wa, ẹran ara ó lò wá. Ìdí ẹ̀ la fi máa ń gbàdúrà ní gbogbo ìgbà pé kí ẹran ara má lò wá. La ṣe máa ń béèrè fún agbára Ọlọ́run, la ṣe máa ń béèrè fún ẹ̀mí mímọ́, pé kó kún wa fún ẹ̀mí mímọ́, pé kó fún wa ní agbára rẹ̀, pé kó fún wa ní ẹ̀jẹ̀ rẹ̀ mu. Torí pé a perfect, torí mi ò perfect, torí ẹ̀yin náà ò perfect. Orí ètò Ẹkú Ìyànjú náà lẹ̀ ń gbádùn látàárọ̀. Ẹ Délé Abíọ́dún la fi ń lò lọ style. Aago 5 ṣe díẹ̀ kó lù ń bí. Ẹ kí laago sọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín lókè lọ́hùn yẹn. Bọ́lá ń ṣe ń ṣiṣẹ́ nìyẹn o. Ọ̀tọ̀ ní táago tí yín sọ, ọ̀tọ̀ ní títí wá sọ ń bí. Àwọn kan ń sùn lọ́wọ́ níbi tí wọ́n wà. Àwa kan ṣẹ̀ṣẹ̀ jí ni. Àwa kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ọjọ́ òní. Àràṣẹ Elédùmarè ni. Ṣé orí ìdí tó fi gbọ́dọ̀ máa yìn ín? Orí ìdí tó fi gbọ́dọ̀ máa fọpẹ́ fún un? Má fa ọmọlàkejì ṣubú o. Mò ń gbà wá nímọ̀ràn ni. À ń fẹlẹ́ ìgbára wa níyànjú ni. À ń fẹlẹ́ ìkọ́ra wa lọ́gbọ́n ni. Ẹ jẹ́ ká fìfẹ́ hàn sọmọlàkejì. Jẹ́ kọ́mọlàkejì ẹ máa ṣèkà sí ẹ. Má bínú sí i lẹ́ẹ̀kan ṣoṣo. Má gbàgbé wípé Ọlọ́run wò ẹ̀yin méjèèjì lókè. Ó mọrú ọkàn tó o ní sí i. Ó dẹ̀ mọrú ọkàn tó ní sí wọ́. Kò fẹ́ kó máa lọ sókè. Ó ń bínú ẹ. Ìwọ má bàjá. Ọlọ́run ọba òkè máa jà fún wọ. Máa fún ní nǹkan. Èyí tí ò bá ní máa fún. Tọ̀dọ̀ tí ẹ máa kún àkúnwọ́ sílẹ̀. Àwọn nǹkan tí ò yí ọ̀pọ̀ wa náà nìyẹn. Tó bá ń fún ni, má rojú kó tó fún ni.
Lè má san padà fún ọ ní tìtorí pé o ṣe fọmọlàkejì ẹ, ní tìtorí pé o ṣe fún èèyàn tó pọ̀. Ìwọ lè má jẹ ìgbádùn ẹ̀ padà, ó lè jẹ́ ọmọ ẹ̀ ló sì yẹn lẹ̀dẹ̀, àmọ́ ìwọ kò yé wọ, ìwọ ò mọ bọ́lọ̀ ń ṣe ń operate. Àwọn míì wọ́n á wò pé mo ṣoore ṣoore, ẹnìkankan ò tiẹ̀ ṣe mí lóore nígbà ìṣẹ́jú kan rí. Kò rí bẹ́ẹ̀ o. Àmọ́ ó lọ́mọ, wàá dẹ̀ fọmọ sáyé lọ ni. Níwọ̀n ìgbà tó o bá ti dàgbà, tó o bá dògbò, Ọlọ́run bùkún wọ náà. Ó kàn wò wípé ó yẹ kó bùkún ẹ̀ ju bó ṣe wà lọ, nítorí pé o ṣe é, torí pé o fún ọ̀pọ̀ èèyàn. Àmọ́ ìwọ má rí báyẹn, ó lọ́mọ o. Oore tó o ṣe lónìí, òun làwọn ọmọ tiẹ̀ máa jẹ lọ́la. So ti rí ìdí tó fi gbọ́dọ̀ máa ṣe. Àmọ́ máa rò wípé bá a ṣe dá àwọn kan nìyẹn kí wọ́n ó ṣe, ṣùgbọ́n àní ṣe fún wọn padà, ṣùgbọ́n àwọn ọmọ ọmọ wọn náà máa jàǹfààní ẹ̀. Ọlá ò ní tán nínú fámílì ẹ̀. Tó bá ti dọ́run, tó ti ń gbérùn ọ̀run ṣògo, bẹ́ẹ̀ ló mọ̀ rí n tó ń ṣẹlẹ̀ láyé o. Ìgbà yẹn ni wàá rántí. Ìyẹn tá a bá fún ọ láǹfààní àti rántí. Nǹkan tí mò ń complain sí lọ́jọ́ kìíní àná, pò ṣoore ṣoore, kò sẹ́ni tó ṣoore fún ẹ. Àmọ́ ó lọ́mọ ẹ̀ tó ń go through a lot of things. Àmọ́ oore tó o ti ṣe sẹ́yìn, òun làwọn ọmọ tiẹ̀ wá ń jẹ̀gbádùn ẹ̀ báyìí. Ìdí ẹ̀ ni mo fi ń kọ́ wa lọ́gbọ́n lórí ètò Ẹ Kú Ìyànjú. A fi ń gbọ́nra wa nímọ̀ràn ni. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu o, ṣùgbọ́n ọ̀nà ọ̀fun ò jẹ́. Ẹ tó bá di ọjọ́ Sátidé, ẹ máa pàdé mi lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́ láàárọ̀ kùtùkùtù. Ẹ tún máa gbádùn mi dáadáa bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ mọ̀ bóyìnbó máa ń fa sìgá dáadáa. Ó jẹ́ kan lára àwọn nǹkan tóyìnbó kúndùn, sìgá. They smoke cigarette too much. That's one of their favorite. They really enjoy smoking cigarette. That's how you're going to enjoy me. Saturday morning, 8 a.m. here in Baltimore, Maryland, United States of America. Over there in Nigeria is 1 o'clock. 1 to 2 is ordinary 1 hour program. That's how you're going to enjoy the program. Òwúrọ̀ Lọ́jọ́. Ẹ ó wú ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ ọ̀nà fún ò jẹ́. Ìdí ẹ̀ mo ṣe ń fi lè dágbére fún wa lórí ètò yìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé mi lórí ètò yìí bákan náà. Ẹ kú ìyànjú. Ó dàbọ̀.
Mariwo la rí ẹ ojí.